Doctor to give them injection that will prevent them having menstrual discharge throughout Ramadan. Can such person engage in fasting or not? What is Islamic verdict on this?
Lẹ́yìn náà, àwọn weather táwa ní tó balance Nàìjíríà, àwọn ìlú kan wà fódìdí oṣù 3, oṣù 6, ilẹ̀ máa ṣú throughout ní tílẹ̀ ò ní mọ́ rárá. A dẹ̀ jọ fẹ́ gba Ramadan, báwo náà ṣe máa gbà? Àwọn àfáà ti ṣàlàyé.
We have at times some countries, some communities that they will experience day, broad and night Darkness.
Darkness. Ẹlòmíì dẹ̀ wà Ẹlòmíì dẹ̀ wà, bílẹ̀ wa ṣe mọ́ ì tó sú tílẹ̀ mọ́ ì, bẹ́ẹ̀ ló ṣe máa rí fódìdí oṣù 3.
For 3 months. What will it do?
Ilẹ̀ ò ní ṣú rárá fóṣù 3, kò ní ṣú rárá fóṣù 6. A dẹ̀ jọ fẹ́ gbàwẹ̀ Ramadan, ilẹ̀ dé ní oṣù yìí, báwo náà ṣe máa gbàwẹ̀ wọn? Àwọn fati àsìkò yìí làwọn àfáà ti dáhùn ẹ̀.
As we have some places where we have broad daylight for 3 months, consecutive 3 months, there won't be darkness or broad daylight. Why would they engage in their own fasting?
Tàbí ẹni tó jẹ́ pé ní Nàìjíríà fàpẹẹrẹ, ó ní ìdíkò travel, ó dẹ̀ ń gbàwẹ̀, ó wá kó Nàìjíríà bíi aago 5. Àdàn gẹ́gẹ́ bí àyíká wa ń bi tó bá máa fi di bí aago 7, ilẹ̀ á ti ṣú. Plane tó wá lò ó wá fast, láàrin 2 hours ni o. Ìgbà tó máa dé ìlú mi tó ń lọ, àárọ̀ wọn ló lọ já sí ń bẹ̀ táwọn náà ń gbàwẹ̀. Báwo ló fẹ́ ṣàwẹ̀? 2 hours ló kù fún Nàìjíríà kó sínú, ló bá lọ já sáàárọ̀ àwọn tó ń yẹn bí aago 6, aago 7 wọn. Kí ló máa ṣe sọ́rọ̀ àwẹ̀? Gbogbo làwọn àfáà ti sọ.
Or you have somebody who is fasting here, and this person want to embark on traveling. He leaves Nigeria about 5 p.m. in the afternoon, in the evening. Then on getting to the next country, he noticed that he still experienced like broad daylight, like 2 o'clock. What will he do? Will he is going to continue fasting, or is the fasting still intact? So what is Islam verdict on this?
Gbogbo àwọn eléyìí ló ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àgbọ́yé àwẹ̀.
And this has to do with understanding about fasting.
Ló fi jẹ́ pé irú àsìkò yìí kò sí tó yẹ ní lecture láwọn àràárọ̀ ní kódà bó jẹ́ ìṣẹ́jú 15 láràárọ̀ kó máa sọ̀rọ̀ àwẹ̀ fún wa.
That is why at this point in time, it's very rational and very sensible to have a circle where we listen to lecture concerning verdict about Ramadan.
Èyí tó wá kù òun náà ní pèsè kalẹ̀ ìkéde káàkiri ká jẹ́ kí gbogbo ayé mọ̀ páwẹ̀ Ramadan ń bọ̀.
Then the fifth one is talking about spreading the news about Ramadan.
Ká fi message send sáwọn èèyàn.
Send SMS messages.
Ramadan Kareem.
Ramadan Kareem.
Ká kí àwọn èèyàn kú palẹ̀mọ́ àwẹ̀.
Extend greeting to people.
Gbogbo inú ilé wa tó wọ́n bá wà ló yẹ ká ti tún kùn, ká tún lè ṣe. Táwọn ọmọ bá ní kí ló dé, ká la fẹ́ gbàlejò Ọlọ́run tí ṣàlejò Ramadan.
Our house should be refurbished and should be renovated. So the extent that when people surprised that why, tell them we are welcoming Ramadan.
Bí a ṣe wà ní local government tá a wà ń bí, bóyá owó díẹ̀ àbí nǹkan tá a wà yìí, tí chairman bá fẹ́ wá, ẹ mọ̀ pé kò ń ṣerú àga tá a máa kó síbèrè torí pé a fẹ́ gbàlejò chairman.
Now, This Owode now, if you want to host our chairman in this street, this is not a share this kind of arrangement we have.
Tá a bá fẹ́ gbàlejò governor Ọmọọba Adé Ọlá Ọmọdàpọ̀ Abíọ́dún, tí a bá fẹ́ gbàlejò ẹ̀, kò ń ṣerú àwọn àga tá a máa fi jókòó rè torí pé a fẹ́ gbàlejò governor.
If you want to host the governor, this is not the arrangement we have.
Bákan náà, tá a bá fẹ́ gbàlejò President Buhari, kì í ṣe arrangement tá a máa ní rè.
The same thing applicable to the president.
Ká tó wá sọ àlejò Ọlọ́run tó ju gbogbo àwọn yẹn lọ.
And that is talking about the Allah's august visitors.
Ànábì dẹ̀ ní man kana yu'min billahi wal yawmil akhir falyukrim dayfahu. Ó lẹ́ni tó bá gbọ́ lọ́wọ́ bá gbọ́ àtọ́jọ́ kẹyìn kó pọ́n àlejò ẹ̀ lé. Nínú àpọ́nlé talè fún Ramadan náà ni pé ká kéde ẹ̀, ká gbé bọ́ọ̀dù sí gbogbo ayé, Ramadan ń bọ̀ o.
Our Prophet Musa said, the best for every Muslim is to honor his guests. And this behoves you and I to honor our guest Ramadan with all preparation within our capacity.
Èyí tó wá jẹ́ ìgbẹ̀yìn òun náà ni àrọ̀mọ̀dán àtẹ̀símímí ìdárè. Òun ni pé ká pèsè kalẹ̀ fún Ramadan, ìpèsè kalẹ̀ ètò, ká wà organize.
We need to have what we call projects, Ramadan project, Ramadan planning project for Ramadan.
Tí èèyàn ò bá ní ìkálẹ̀ gbogbo tá à ń sọ yìí,
If you don't have a project for all this, when Ramadan just come in,
tí Ramadan bá dé, béèyàn ṣe wọnú ẹ̀ ló ṣe máa bọ́ta.
You will just remain the same. You won't have any, it won't have an impact in your life.
Fàpẹẹrẹ Ramadan tó ń bọ̀ yìí,
Example for this forthcoming Ramadan,
ó yẹ kéèyàn lè ní ọkàn pé Kùránì mélòó mo fẹ́ kà.
You should have in your mind how many Quran I want to recite.
Tí èèyàn bá wá fẹ́ ka Kùránì mẹ́ta fàpẹẹrẹ,
You want to recite three Quran for examples.
Ó fi hàn pé júùsì tí mo mú dání á máa ka mẹ́ta mẹ́ta lójúmọ́.
It means this juz'u, that person will read three on daily basis.
Wàá tún wá ní àsìkò, ṣé lẹ́yìn àsùbá ni mo fẹ́ kà kan ni, lẹ́yìn sùúrù mo fẹ́ kà? Èèyàn láti plan ẹ̀. Tí yóò bá plan ẹ̀, àsìkò á máa jó dànù jọ̀mọ́.
You must have the The time planning is in the morning, afternoon, night. If you don't have the planning, the time will just be burned away.
Mọ́ṣáláṣí náà plan, ẹbí á plan, ìgbà wo la fẹ́ máa ṣe tẹ̀síìrì, àsìkò wo la fẹ́ fi sí.
Mosque must have planning. Family must also have the planning.
Tí yóò bá ṣe gbogbo eléyìí, irú wọn lè máa rí tó bá dàsìkò Ramadan, wọn á kàn máa sùn lọ nínú mọ́ṣáláṣí ni. Oorun náà máa fi ṣe Ramadan lè ṣe torí pé wọn ò ní plan.
If you notice this kind of people, when they don't plan, they will just continue to sleep in Ramadan. They will continue to hibernate without having any plan.
Ẹni bá tiẹ̀ sùn nínú àwẹ̀, ó yẹ ká kì.
If you see somebody that's sleeping in fasting, we can still eulogize such person.
Ẹlòmíì, home video ló máa ń ní, fídíò tó máa rent máa ga tó báyìí, tó bá ṣe ń kí kan bọ̀ ló máa máa fi kan sí nínú àwẹ̀.
Some people will just burn away their time with watching home video movies and the likes.
Mo rántí ìgbà kan táwa ń kékeré.
I could recall when we were very small.
Ní around Bariga, wọ́n pè mí kan ní Unity Cinema.
There's a place called Unity Cinema in Bariga.
Lẹ́nu kan bá wá pè mí nínú àwẹ̀ ni o, ó ní kí n jẹ́ ká lọ wo Àgbákò.
Somebody called our Ustad, let's go and view Agbako film.
Gbogbo alamọ Ṣaṣolúmọ.
We know all Shasolomon.
Táwọn kan ní bàbá Pasuma ní gbogbo yín, ìtàn yẹn wà lọ́dọ̀ yín. Nínú àwẹ̀, ká lọ wo Àgbákò yín náà, wo orúkọ yín nínú àwẹ̀ Ramadan.
Somebody invited me to come and view a movie called Agbako in Ramadan.
Ẹlòmíì, íńtánẹ́ẹ̀tì, fóònù máa máa tẹ̀ lásìkò Ramadan.
Some people will be busy with social media, watching film upon film during Ramadan.
Àwọn eléyìí ó ṣe pàtàkì gẹ́gẹ́ bí ìpalẹ̀mọ́.
And these are very essential for you and I as a form of preparation towards Ramadan.
Ẹ wá rí gẹ́gẹ́ bí Ramadan tó ń bọ̀ yìí.
This Ramadan coming,
Tí èèyàn bá fẹ́ kẹsẹ̀ járí,
if you want to be successful in this Ramadan, it has three steps.
ó ní ìgbésẹ̀ mẹ́ta. Àkọ́kọ́ ni ká tó wọnú Ramadan.
The first one is before Ramadan.
Ẹ̀kejì, tá bá wà ní Ramadan.
The next one is during Ramadan.
Ẹ̀kẹta wá ní tí a bá gba Ramadan tán.
And the last one is after Ramadan.
Gbogbo eléyìí tá a sọ lọ yìí pátá, òun làwọn ìbálò tá a máa fi ń bá Ramadan lò ká tó wọnú ẹ̀.
And these are the relationship we have with Ramadan before we come into it.
Ẹ̀kejì wá ni pé tá a bá wọnú Ramadan ńkọ́?
The secondly, when we now go into Ramadan,
Ohun tí wọ́n fẹ́ ká dì, òun náà ni àrọ̀bàníyùn, ká dẹni Ọlọ́run.
we want you and I to become a pious fellow.
Bẹ̀rẹ̀ lórí àwẹ̀ tọ́lọ̀ ní ká gbà nínú Alukurani Kerim.
Starting from the fasting Allah has instructed you and I to engage in.
Nínú Alukurani Kerim, Suratul Baqara, àyà 183, gbogbo alámáyà yẹn.
Chapter 2, verse 1 and 3, you are all familiar with it.
Ọlọ́run ní aṣàwẹ̀ lọ́rọ̀ yẹn léyìn lórí.
As fasting is compulsory upon you.
Gbàtọ́lọ́run fẹ́ parí ẹ̀, ó ní la'allakum tattaqun, kẹ́lẹ́ bá páyà Ọlọ́run.
Allah said, finally, it's for you to have Allah's piety and consciousness.
Nínú iṣẹ́ eré tó fẹ́ ká ṣe ní oṣù Ramadan, èyí tó jálá kọ̀ọ̀kan bẹ́ẹ̀ làwẹ̀ gbígbà.
Part of the good things Allah wants you to do in Ramadan is fasting.
Torí oore àti pàtàkì tó wà nínú àwẹ̀.
From the goodness we have during fasting.
Torí pé ẹlòmíín lè ní, kódà tó jẹ́ onímọ̀, tó jẹ́ àfà, wọ́n ti ń sọ ìsọkúsọ nípa àwẹ̀ lẹ́nu.
You see, some people today, even they are knowledgeable, they are scholars, they are still saying what is not presentable.
Wọ́n á ní kò ní di ká gbàwẹ̀, kì í ṣe dandan. Àfà ń sọ bẹ́ẹ̀ o.
They will tell you fasting is not compulsory.
Wọ́n á ní torí pé Ọlọ́run sọ pé la'allakum tattaqun, kẹ́lẹ́ bá páyọ̀ lọ, tí yàrá bá ti páyọ̀ lọ, kò nídìí kó gbàwẹ̀.
They will tell you that because Allah said for you to have Allah's fear. So when you have the fear of Allah, there's no need for fasting again.
Àwọn ẹlòmíín wà tọ́jọ́ olùṣòwò, nínú ìsọkúsọ tó máa ń sọ ni pé tí àwẹ̀ bá ti dé, kò kí ń jẹ́ kí àwọn tà dáadáa. Wọ́n á ní àwẹ̀ tó máa ń jẹ́ káwọn lùsòwò àwọn ni.
Some of them will tell you that when fasting is on board, the market does not move, does not boom. So therefore, fasting is inhibiting their progress in business.
Gbogbo eléyìí pátá, ọ̀rọ̀ pátipàti tí ò ráyè dúró sínú ẹ̀sìn.
This is baseless. It doesn't have any stand in our religion.
Torí pé àwẹ̀ gbígbà, ara àwọn ẹlòmíín ilé ayé tí wọ́n ń gbàwẹ̀ tí ò ní ládàá.
We have some people that engage in fasting without any reward.
Àwa tí a bá mọ Europe dáadáa, nínú àwọn nǹkan tó fi ń béèrè ẹ̀tọ́ wọn ní kó máa gbàwẹ̀.
If you know Europe very well, part of what they use to claim their right from the government is hungry strike.
Wọ́n á nítorí pé táwọn bá ti gbàwẹ̀, àwọn ìjọba máa fáwọn lẹ́tọ̀ọ́ àwọn.
So when they go on hungry strike, the government will listen to them.
Tàbẹ́lómi tó bá sanra bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó máa ń pè ní obesity, tó bá lọ sí ọ̀dọ̀ àwọn dókítà, wọ́n á nínú tó lè ṣe ni pé kó máa gbàwẹ̀.
Somebody suffering from obesity will be asked to engage in fasting to lose her weight for healthy life.
Ọlọ́run wa kọjú sáwọn tá jẹ́ mùsùlùmí pé yá ayyuhal ladina amanu.
Allah said, "Oh, you believe,
Ọlọ́run ní kùtìbà alaykumu siyam.
we have imposed fasting upon you
Kama kùtìbà ala ladina min qablikum.
as was imposed upon those before you, for you to have Allah's fear."
La'allakum tattaqun. Tá bá lọ sínú Suratu Ahzab, àyà 35, Ọlọ́run sọ ìròyìn olùgbàgbọ́ òdodo, àwọn ìròyìn 10.
In Surah chapter 33, verse 35, Allah mentioned Quality of good believers.
10, 10.
10 quality of good believers.
Nínú ẹ̀ ni àsọ ìmọ̀nà wọ̀sọ̀ ìmọ̀, gbàgbàgbà lọ́kùnrin, gbàgbàgbà lóbìnrin.
I said the fasting Muslim, male and female.
Tí a bá wò, àwẹ̀ ní ọlá tó pọ̀ tí àwọn ìjọsìn tó kù òní.
Fasting have good merit that every other form of worship doesn't have.
Nínú àdìsí kúdùsí ànábì wa Muhammad.
In hadith of Prophet Muhammad sallam,
Ọlọ́run ní àsọ́mùlí wàhánà àjísìbí. Ọlọ́run ní àwẹ̀ tẹ́ ń gbà yẹn, èmi Ọlọ́run ni mo ní àwẹ̀. Níbi tí àwẹ̀ lọ́lá dé, èmi ni máa san àwẹ̀ lẹ́san aláwẹ̀ lẹ́san àwẹ̀.
Allah said fasting is only for me, and I will be the one to pay the reward for fasting.
Ẹ̀san tí aláwẹ̀ máa gbẹ̀ bó ṣe tó, Ọlọ́run ò fi hàn Ànábì wa Muhammad.
The reward for a fasting Muslim, Allah never disclosed it to Prophet Muhammad sallam.
Ọlọ́run ní wàhánà àjísìbí, èmi ni máa san aláwẹ̀ lẹ́san.
Allah said, I will personally pay a fasting Muslim his reward.
Gbàtà àwọn afọ wa débi sẹ́ríù àlàyé àdìsí.
When the scholar was doing the explanation,
Wọ́n ní kí ló dé tọ́lọ́run ṣe sọ pé àsọ́mùlí, kí ló dé tọ́lọ́run ṣe lé àwẹ̀ mọ́ra?
Why did Allah not relate fasting to himself alone?
Wọ́n lára kọ̀ọ̀kan ni pé Ọlọ́run ọba nínú ìṣe Ọlọ́run ni pé làyà kúl wala yashrab, Ọlọ́run kì í jẹ, Ọlọ́run kì í mu. Àwa náà wá yá ìṣe Ọlọ́run fáwọn àsìkò kan, àjẹ àmu. Wọ́n níyẹn lọ́lọ́run ṣe lé àwẹ̀ mọ́ rẹ̀.
He said Allah never eats nor drink. So therefore, we have taken part of the quality and nature of Almighty Allah. We never eat and drink. That is why Allah subhanahu wa ta'ala make fasting a reward peculiar to himself alone.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, ẹlẹ́ẹ̀kejì.
The second one.
Òun náà ni ikhlas. Ìyẹn ni pé tí gbogbo wa bá ń gbàwẹ̀ lọ́wọ́, Ọlọ́run nìkan ṣo ló mẹni tó ń gbàwẹ̀. Kì í ṣe pé wọ́n ń kọ́ sórí, kì í ṣe pé wọ́n ń kọ́ sójú. Ọlọ́run nìkan ló mẹni tó ń gbàwẹ̀.
Secondly is sincerity. It is only Allah that knows those that fast for him alone.
Téèyàn ò bá kírun, ó rọrùn ká mọ̀.
If somebody fails to pray, we will know, definitely know.
Ṣùgbọ́n téèyàn ò bá gbàwẹ̀, ẹ lè má mọ̀.
When somebody refuses to fast, we might not know.
Ẹ wò gbà tí gbogbo wa wà ní kékeré.
Look at when we're very small.
Tí a ti gbọ̀n, tá a ti mọ̀ kan.
When we have not matured and
Student, kọ́lọ̀ kó foríjì wá, student á lọ sí school.
A student will go to school.
Àwọn bàbá àlùmọ́mì náà rẹ́rìn, bóyá wá ṣe àwọn náà mi mọ̀, ṣùgbọ́n ṣàwà nígbà kékeré,
When we were very small, May Allah forgive us.
kọ́lọ̀ kó foríjì wá. Èèyàn á jẹun yóò bá kán ní school.
We hit to stupor when we get to school.
Ṣùgbọ́n kó tó délé, wà tinú ẹnu nù.
But by the time you get home, you must have wiped away your mouth.
Àwọn bàbá tó wà máa kí wa, Kẹ́hìndé pẹ̀lẹ́, okú àwẹ̀, wọ́n dẹ̀ mọ̀ pé ó gbàwẹ̀.
And your mother will start praising you.
Kódà àwọn ọ̀tún nílé ìrànlọ́ ṣé wọ́n ní ẹ̀fọ́ ọmọ mi lẹ̀ ń gbàwẹ̀ o.
Sorry, sorry. And the mother will not even want to send on errand.
Wọ́n dẹ̀ ló mọ̀ pé ó gbàwẹ̀ yìí.
And you knew that you're not fasting.
Tàbí gbàmí ta bá ń ṣàlù àlá lọ́wọ́.
Or at time when we are to ablution, You take water into your mouth.
Ó bomi àlọ́ àlá sẹ́nu. Ó ti gbé dàjì mi díẹ̀ ló tú síta.
You've taken in most of the water.
Ṣé wọ́n kọ́ sórí ni pé ẹni tí gbómi mi o?
Is it written that this person has consumed water?
Ló fi jẹ́ pé àwẹ̀, Ọlọ́run nìkan ló mẹni tó ń gbàwẹ̀.
That is why Allah is only one that knows the person fasting.
Wọ́n níyẹn lé ìdí kejì tọ́lọ́run ṣe lé àwẹ̀ mọ́ rẹ̀.
That is the reason why Allah subhanahu wa ta'ala is making fasting his own.
Wọ́n ní ìdí ẹlẹ́kẹta, ìdí ẹlẹ́kẹta.
The third one.
Ó ní pé gbogbo iṣẹ́ tó kù, ó rọrùn ká mọ ládàá ẹ̀. Ẹ̀rí pa Ànábì wa Muhammad, alẹ́ tó bá kírun jọ̀mọ́, inú àdìsí kan ládàá 25, inú àdìsí kan 27, ṣùgbọ́n ládàá táláwẹ̀ máa gbà, Ọlọ́run ò fi hàn náà bí Ọlọ́run nìkan ló bí ládàá yẹn ṣe tó.
It is very easy to know the reward for every other form of worship. When it comes to like salah, when you do salah, you have 25 or 20, 27 in one hadith. But when it comes to fasting, Allah never discloses it. It's only known by Allah alone.
Torí ìdí ẹ̀ lọ́lọ́run ṣe wá pa ìwọ mùsùlùmí láṣẹ pé tó bá lò gbà mí gbọ́ tó ń kírun, nínú àṣẹ mi lé ẹ lórí ni pé tó bá dinú àwẹ̀, ó láti gbàwẹ̀.
Allah said, if you really believe in me, on the day of fasting, you must also uphold fasting.
Èèyàn ò dẹ̀ lè tán rẹ̀ jẹ kó máa rò pé òun tọ́ lọ́n jẹ.
You cannot deceive yourself and thinking you are deceiving your creator.
Ẹlòmíì á gbàwẹ̀ lọ́jọ́ àkọ́kọ́ àwẹ̀, á gbà láàrin, á gbà ní parí, á lóun ti gba gbogbo àwẹ̀.
Some people will do the fasting the first day, then the middle course of Ramadan, and the last day, and they assume that you have done all the fasting. No, The person is only
Èèyàn ń tọrọ ẹ̀ jẹ lélẹ̀. Lẹ́yìn náà, ìgbà tó wá dúró àwọn àsìkò tá a wà yìí, scientifically wọ́n wá gbé àǹfààní àwẹ̀ kan jáde.
Then scientifically, they bring out the benefit of fasting.
Àwọn àìsàn kan wà lẹ́nu. Àwọn àìsàn kan wà lẹ́nu tó jẹ́ pé àìmọye ìgbà dókítà gan-an máa recommend àwẹ̀ fún yàn pé pẹ̀lú àìsàn tó ń ṣe yìí o, àfi kẹ́ máa gbàwẹ̀.
There are some diseases, some diseases Doctor will tell you if you want the disease to leave you or you want to overcome the disease, go and engage in fasting.
Láìpẹ́ yìí, ẹnìkan tó jẹ́ pé kì í ṣe mùsùlùmí, ó gbé theory yẹn jáde, wọ́n send ẹ̀ sórí WhatsApp ńgbà yẹn.
Recently, somebody came out with this theory.
Scientist lẹ́ni yẹn.
He's a scientist.
Ó ní àwẹ̀ táwọn mùsùlùmí ń gbà yẹn, ó ló ní scientific benefit.
He said the fasting Muslim uphold, it has a lot of scientific benefits.
Ó nítorí pé láwọn àsìkò kan, ó yẹ kí gbogbo ńlọ́nú tó máa ń lọ nǹkan, ó ló yẹ kó láwọn àsìkò kan ní àwọn ọjọ́ kan tó yẹ kó máa sinmi.
He said our digestive system is supposed to undergo resting during some period.
Ó nítorí pé tí kò bá ti sinmi láwọn àsìkò yẹn, ó ló máa máa fa àárẹ̀ sí ni lára.
He said, if the digestive system does not undergo this resting period, it will cause sickness and illness.
Ìgbà tọ́lọ́run wá ń sọ ẹ̀rí pọ́lọ́ náà ni àyàmọ̀ màdùdà, àwẹ̀ ta ní kẹgbà kì í ṣe fún gbogbo ọjọ́, ó láwọn àsìkò kan ni.
I like this fast we talk, we ask you to fast is for particular period.
Torí ìdí ẹ̀, gbogbo ẹni tí ó gbàwẹ̀, òun ló ń ṣe rẹ̀ lófò.
If you refuse to fast, you are a big loser.
Ẹni tí ó gbàwẹ̀, ó kọ ọ̀rọ̀ sọ́lọ́run lẹ́nu.
And if you refuse to fast, you are disobeying your creator Allah.
Ẹni tí ó gbàwẹ̀, ó ń sọ fọ́lọ́run kó fìyà jẹun.
Then if you refuse to fast, you are inviting Allah's rancor and punishment upon yourself.
Ẹni tí ó gbàwẹ̀, ó ń sọ fọ́lọ́run pé tó bá dàlí kíámọ̀ kó fòun wọná.
If you refuse to fast, you're telling Allah to put you in hellfire.
Torí ìdí ẹ̀, kéèyàn máa sọ gbólóhùn wípé òun ò lè febi panú òun, ẹni yẹn ó fi ìyà Ọlọ́run bá ṣeré.
If you are claiming that I cannot make myself hungry, you are just toying with Allah's hellfire.
Èyí tó tún wá burú jù lẹ́lòmíì tí ó gbàwẹ̀ tí a tún wá máa jẹun níta gbangba níṣojú àwọn èèyàn.
There are some people who does not fast, but such person will just display food outside and start eating.
Tí èèyàn bá kẹ́kọ̀ọ́ àwẹ̀ dáadáa,
If you have the ethics of fasting,
wọ́n láwọn kan tí wọ́n yọ ọ́ lẹ̀ pé wọ́n lè máa gba àwẹ̀ fáwọn ìdí kan.
We have some people who have been exempted from engaging in fasting.
Tó ń ti bẹ́ẹ̀, èèwọ̀ ni kí wọ́n bọ́ takán jẹun lójú àwọn èèyàn.
In spite of that, they are not allowed to eat publicly.
Fápẹẹrẹ, obìnrin tó ń ṣèkó oṣù lọ́wọ́,
A woman having menstrual discharge, She's a teacher in the school.
ó wá jẹ́ tíṣà níléèwé. Èèwọ̀ ni, oúnjẹ tó bá máa jẹ, ilé ló máa ti jẹ.
It's a taboo to eat in the presence of the students.
Èèwọ̀ ni kó gbóúnjẹ lọ sí school.
She now brings food to school and eat in the presence of the students Publicly is not encouraged.
Kó wá ṣí kúlà oúnjẹ lójú àwọn student. Kó jẹun níta gbangba. Èèwọ̀ tó tóbi ni. Níbi 20 ọdún sẹ́yìn tí mo rántí, a lọ sápapá lọ, a lọ ń kọ́ àwọn ẹ̀kọ́ kan bẹ̀ ní side Àpápá ń bẹ̀.
Like 20 years backward, Our stars went for a training in Apapa.
Ní Lárúbáwá kan wá wá, kò gbọ́ Yorùbá, Lárúbáwá ni.
They said an Arab man doesn't understand the language.
Ó wá ṣe nǹkan ní Nàìjíríà.
He came to Nigeria for a purpose.
Bó ṣe díẹ̀ sí ẹnu géètì bí tó wá báyìí,
When he got to the gate of this
géètì man tó wà ń bẹ̀, Christian ni.
The gate man at the gate is a Christian.
Ó wá ń jẹun lọ́sàn-án àwẹ̀, lọ́sàn-án Ramadan.
He's eating during Ramadan.
Ní Lárúbáwá yẹn bá fẹ́ ya wèrè pé ta lélẹ́yìí tó ń jẹun lọ́sàn-án àwẹ̀?
The Arab man was very mad at him.
Ní àwọn èèyàn bá ní yà àrọ́bì haza laysa bí Muslim, eléyìí o kò ń ṣe mùsùlùmí o.
They said, "Oh, an Arab man, this man is not a Muslim."
Lárúbáwá yẹn ní ìgbà yẹn ń kọ́.
He said, "Upon what?"
Ó ní jọ́tọ́lọ̀ ti dáhùn nílé ayé, torí pé Saudi Arabia ló ń ti wá, ó lóun ò ríyàn tó ń jẹun lọ́sàn-án àwẹ̀ rí.
He said, "Since I was born, I've never seen anyone eating during Ramadan."
Wọ́n ní Saudi nìyẹn o, Nàìjíríà lélẹ̀.
So that is Saudi Arabia. This is Nigeria.
Ní week yẹn ló padà sílùú ẹ̀, kò ṣe nǹkan tó wá ṣe mọ́, ó nítorí pé òun ò lè dúró sínú ẹ̀ṣẹ̀ yìí.
So that very week, he had to go back to his country. He could not wait for the
Ló fi jẹ́ kí ẹ̀ṣẹ̀ ńlá ni kéèyàn máa jẹun lọ́sàn-án àwọn èèyàn tó ń gbàwẹ̀, lójú àwọn èèyàn tó ń gbàwẹ̀.
It's a sin to fast, to eat during fasting. While you are fasting.
Tẹ́ bá wá ń lọ nínú mọ́tò, tẹ́ bá ń lọ nínú mọ́tò,
When you are going in the car,
àwọn ọmọ wọn ràn wọ́n rán tó ń ta mineral yẹn, tó ń ta mineral yẹn, Wọ́n rí pàfà ní ẹ irùngbọ̀n rí lẹ́ẹ̀kẹ́ yìí.
those children selling on selling soft drinks. They know you are a scholar. They can see you bearded.
Ìwọ rèé làlájà tó borí bosẹ̀ yìí.
You are an Alhaja wearing hijab.
Wọ́n tún máa fi bíkòlà hàn inú àwẹ̀, bíkòlà àfà.
They said, They'll tell you, buy Big Cola, buy Gala.
Kóòdù o. Ṣàmùpá fi burúkú ni.
This is taboo.
Torí ìdí ẹ̀, inú àwẹ̀, wọ́n fẹ́ ká jẹ́ ni Ọlọ́run.
In Ramadan, we want us to be godly.
Tí Ramadan bá wá parí, wọn ò fẹ́ ká fi iṣẹ́ rẹ̀ mọ nínú Ramadan nìkan.
When Ramadan finished, We are not allowed to limit our righteous deed in Ramadan.
Ramadan kàn jẹ́ oṣù tó wá kọ́ wa bá ṣe fẹ́ gba oṣù tó kù ni.
Ramadan has come only to expose us to a lot of things we do beyond it.
Gbogbo iṣẹ́ rẹ̀ tá a bá ṣe nínú Ramadan, wọ́n fẹ́ ká continue lẹ́yìn Ramadan.
Everything we do in Ramadan must be continued after Ramadan.
Àwọn àfáà ní látàkùnú Ramadan yìí, àwọn àfáà lẹ́yìn mùsùlùmí, ẹ má jẹni tó jẹ́ pé nínú Ramadan nìkan ló máa ń sin lọ́hùn.
The scholar said, don't be the type that will only be godly during Ramadan.
Lákìn kúnù rọ̀bàní yìí, ṣùgbọ́n ẹni tó máa ẹjẹ́ tó máa ń sin lọ́hùn gbogbo gbà. Ramadan wà ń ta o, Ramadan ò sí tẹ ẹjẹ́ tó máa ń sin lọ́hùn.
Be a pious and godly person both in Ramadan and after Ramadan.
Eléyìí ṣe pàtàkì púpọ̀.
This is very essential and important.
Kó tó àdìpá máa gbé máìkì sílẹ̀, àwa ní àwọn àkíyèsí afẹ́ pè wá sí.
Before we draw the mic, we have some attention we want to draw you
Alákọ̀ọ́kọ́ òun náà ni pé báwo la ṣe máa ń bẹ̀rẹ̀ àwẹ̀, báwo la ṣe ń parí ẹ̀.
How do we commence fasting and how do we end it?
Torí pé náà àwọn ìṣòro ta máa ń ní ní àwọn àyíká wa yìí ní Nàìjíríà.
These are the problems we confront or we face in our community, particularly in Nigeria.
Ṣùgbọ́n Ọlọ́run bá lè kọ́ láti ní kó dínkù látara ìgbìyànjú iṣẹ́ àwọn ẹni rere.
But Allah subhanahu wa ta'ala has made it subsided as a result of the good work of the scholars.
Ó sì láwọn ibi tó kù sí.
We still have some lapses.
Ẹ rí èní tí à ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí.
As we speak now,
Òun ni Shaban ló jẹ́ 17, a wà ní 17 of Ramadan báyìí, of Shaban.
Now Shaban is 17 as we speak now.
Ìyàwó Aisha dẹ̀ ròyìn ànábì, ó ní ànábì máa ń dààmú láti wá oṣù Ṣàbán bí kì í ṣe dààmú kó wá oṣù mi, torí pé tó bá ti ṣe mistake nínú Ṣàbán, á ṣe mistake nínú Ramadan. Ànábì máa wá ń dààmú láti wá oṣù Ṣàbán.
Our mother Aisha said the Prophet used to be restless and make effort to search for moon for Ramadan, most especially during Shaban.
Torí ìdí ẹ̀, láì fọ̀rọ̀gùn, Ṣàbán 17 nílé ni.
Without wasting much of our time, Shaban is 17.
Tá bá wá ń bèrè tá a pín,
If we see the handbill, we
16 of Ṣàbán ló wà níbẹ̀.
We have 16 of Shaban.
Bẹ́ẹ̀ ni.
Yes.
Torí pé lọ́dà ní Saudi Arabia, òǹkà méjì náà máa ń lò.
In Saudi Arabia, they have two counting systems.
Òǹkà alákọ̀ọ́kọ́ lòǹkà tí wọ́n ti kà sílẹ̀ 50 years to come fún òǹkà ni. Ẹlẹ́ẹ̀kejì lèyí tó máa máa dúró de oṣù.
And the first one is the computerized counting, and the second one is the one that goes with the lunar counting.
Torí ìdí gẹ́gẹ́ bí oṣù tó wà ń ta nísìn, mò ń sọ̀rọ̀ globally.
Our talking start is talking globally, the current counting, the one.
Ṣàbánu jẹ́ 17 lẹ́nu.
Shaban is 17.
Tó bá ti wá di 1st of April,
Then on the 1st of April, Let's take note of this.
ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ yìí dání o. Friday lọ́jọ́ náà máa bọ́ sí.
It's going to be on Friday.
Á jẹ́ 29 of Ṣàbán.
It's going to be 29 of Shaban.
Gẹ́gẹ́ bí súnà Ànábì,
According to Prophet Salam Sunnah,
tó bá ti di 29 of Ṣàbán, tó bá tílẹ̀ bá ti ṣú, wọ́n á wá oṣù káàkiri.
when Shaban is 29 on the night, We start searching for the crescent.
Tó bá ti rí oṣù, wọ́n á bẹ̀rẹ̀ àwẹ̀ lọ́jọ́ kejì.
When the crescent is being sighted, Then fasting will commence next day.
Ṣùgbọ́n tí wọ́n bá wá oṣù tí wọ́n bá rí,
Then when we look for crescent, we can't find it.
Wọ́n á ka Ṣàbán á pọ́gbọ̀n.
Then we count Shaban to be 30.
Tó bá róṣù, a máa bẹ̀rẹ̀ àwẹ̀ ọdún yìí ní April 2nd, Saturday.
When this moon is sighted on the night of Friday, we're going to start the fasting April 2nd.
Ṣùgbọ́n tí wọ́n bá rí,
But if they fail to find it,
so April 2nd á jẹ́ Yamu Shaki, a nígbà rẹ̀. Tó bá ti wá di 3rd of April, a máa ti wà nínú àwẹ̀ inshallah.
then April 2nd is going to be Yamu Shak.
April 3rd.
April 3rd will be Yamu Shak. That very day,
April 2nd ni Yamu Shaki.
Yamu Shak. Then we're going to have our fasting on the 3rd of April.
Torí ìdí ẹ̀, ẹ jẹ́ ká mú dání.
Then let's take note of this.
Gẹ́gẹ́ bí àsìkò,
As a state of time constraint, the time we have now,
irú àwọn àsìkò tá a wà yìí, báwo la ṣe máa wá ń gba oṣù?
How do we engage in fasting?
Oṣù tá a bá rí, báwo la ṣe máa gbà á pé oṣù eléyìí la fẹ́ fi gbà wẹ̀?
Okay, how do we adopt the month that we want to use for fasting?
Àwọn àfáà ti ṣiṣẹ́ lórí eléyìí.
The scholar has worked tirelessly on this.
Wọ́n ti ṣiṣẹ́ dé north, gbogbo west, south west náà ti ṣiṣẹ́ débẹ̀.
They've jointly come together to have a committee that will work for this.
Àwọn Lárúbáwá, ilẹ̀ Lárúbáwá bẹ̀rẹ̀ lórí Saudi Arabia àtàwọn bòmíì, wọ́n ní ahai atuli ulama àwọn tàbí alul fata, tó yẹ pé àwọn náà máa ń pàṣẹ fatwa, àwọn náà máa kéde oṣù fún wọn.
We have the scholar of jurisprudence that will pass the verdict on how fasting will be commenced.
Àyẹn ni àwọn halul iftar. Ṣùgbọ́n ní Nàìjíríà wa ń bí, ṣùgbọ́n ní Nàìjíríà wa, gẹ́gẹ́ bí ibi tá a ṣiṣẹ́ dé,
But here in Nigeria, where we have made effort to,
olórí kan ṣoṣo ta nílé ní tílẹ̀ mọ́ yìí,
the only leaders for we Muslims
tí gbogbo àwọn àfọ àwa tí wọ́n fi ọ̀rọ̀ oṣù lé lọ́wọ́, òun náà ni Sultan.
That all our scholars anonymously agreed to be the one to announce the moon sighting in the Sultan.
Wọ́n ti wá ní àwọn aṣojú káàkiri, wọ́n ní ní Lagos, wọ́n ní lógùn bí.
We have representatives across the states.
Gbogbo àwọn tábàmọ̀ bàbá Amáyẹlẹ́kẹ̀ lógùn State ń bínú, àwọn representative wọn ni.
Now, our father Mayaleke in Ogun State here is one of the representatives.
Ní Ogun àtàwọn àfáà mi náà. Torí ìdí ẹbí tí láyé ti wá délé ní, tó bá ti wá di on the 1st of April ní alẹ́ yẹn, àá wá ṣe sùúrù tó máa fi di bí aago 9 sí 10, gbogbo wa náà, rédíò kálísìn sí Sultan máa wá kéde oṣù fún wa tàbí ẹni tó bá ní kó ṣojú òun.
Then on the 1st of April, we should listen to radio, TV, social media, and what have you to get the right information from the right source from the Sultan.
Torí ìdí ẹ̀, kò ń ṣe àṣà tó da gbogbo àwọn ọ̀dọ́ ń sìn káwá ní ẹ wọ́n ti lóṣù Saudi tàbí ká rí níbì kan ká dẹ̀ gbé sínú íńtánẹ̀tì. Ìsìláàmù ò kọ́ wa lẹ́kọ̀ọ́ yẹn. Ẹni tó bá jẹ́ olórí tí wọ́n fi àṣẹ lé lẹ́nu ló ń kéde oṣù. Kò ń ṣèwọ́ tó rí inú íńtánẹ̀tì tó jù, tó bá jù bó ṣe jù wá la máa sọ fún ẹ pé mardud, bó ṣe jù wá la máa jù padà sí ẹ.
It doesn't speak well to jump protocol. There's protocol, and the protocol, we should listen to the constituted authority, which is from the Sultan. When you see any information, we should wait till when it is being broadcasted so that we don't get the Wrong information.
A dẹ̀ fẹ́ rọ̀ àwa náà tá a máa ń pè wá pé ẹ jẹ́ a ṣe sùúrù fún wa.
And some of us that used to make call, we should be patient.
Torí pé tó bá ti di jọ́ yẹn báyìí, láti bí aago 7 làwọn èèyàn ti máa pe fóònù, "Khalifa, ṣé wọ́n ti róṣù?"
So from that time, from 7 o'clock, people will start calling, "Khalifa, is the moon sighted?"
A máa ní sùúrù ni.
We need to be patient.
Tá bá tẹ̀ fẹ́ pé ó yá jù bóyá láti bí aago 9.
If we want to make any call, maybe around 9.
Torí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ máa rí lọ́hùn, gbogbo ibi tó ti máa rí, wọ́n á ṣẹ̀ gba information jọ kó tó kó jọ kó tó ànàkàtẹ̀jọ́ tó bí aago 9. Àwọn tá a bá ń pè láago 7 pé wọ́n ti róṣù, kò ń ṣe information gidi kọ́ la fẹ́ gbà yẹn o. Ẹ jẹ́ á máa ní sùúrù, tí a bá ti rí, àá kéde fún wa.
So we should be patient enough to wait for the rightful information from the right source around 9 o'clock in the night.
Eléyìí òun náà ni àwọn information tí ó bá ti súnà Ànábì mu.
These are the information that goes in line with the Sunnatic practice.
Ẹlẹ́ẹ̀kejì náà kéèsì.
Second notification,
òun náà ni irun tàràwì tá a máa ń pè ní aṣámú.
And that is Salatu Tarawih that we call Asham.
Àwa kan ti lẹ̀ mọ́ pé tábà kí tàràwì, tábà kí aṣámú, à lè bẹ̀rẹ̀ àwẹ̀, kò sínú súnà Ànábì bẹ́ẹ̀.
Some of us, we misconstrue this, that without Tarawih, there is no fasting.
Tó bá kéde ẹlòmíì fẹ́lòmíì pọ́n ti róṣù bí aago 9, aago 10 alẹ́.
Once some people get information, maybe in the night, 9 o'clock in the night,
Wọ́n á là lè bẹ̀rẹ̀ o torí pé àti kàṣámú lọ́dọ̀ wa o.
they will tell you we can't commence fasting because we've not observed Tarawih.
Àìlágbòye ẹ̀sìn ni.
It's lack of understanding.
Èèyàn lè má kí tàràwì ọjọ́ 10, kò sí nǹkan kan tó ṣàwẹ̀.
You might not have Tarawih for 10 days. It doesn't affect your fasting.
Bẹ́ẹ̀ ni mi sọ fún wa pé ká má kí tàràwì, ó ní tí n fẹ́ fàyọ.
We never told you not to observe Tarawih, but we want to draw out some points.
Ṣé ìwọ mọ bí tàṣàmù ṣe bẹ̀rẹ̀ ni?
Do you know how the exegesis of Tarawih?
Ànábì ń gbàwẹ̀ lọ tí ó kàṣàmù fẹ́ni kankan.
Prophet Salam was observing fasting without Tarawih.
Lọ́dọ̀ àwọn afáàtàn sọ̀tàn ẹ̀, àwọn níjọ́ táṣà máa bẹ̀rẹ̀ gan, ànábì ti ń gbàwẹ̀ ló ti gbà dórí 15.
According to the scholars, Prophet Muhammad Salam has observed fasting up to 15 before Tarawih was now compulsory for him.
Ó máa ń dá kírun ẹ̀ mọ́ṣáláṣí ni, ó ń dá kírun mọ́ṣáláṣí ni.
He only observed his prayer in the mosque.
Làwọn jọ̀mọ́ bá ń tò sí lẹ́yìn.
And people used to align behind him.
Wọ́n ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta.
They did it first, second, and third day.
Ìgbà tó dọjọ́ kẹrin ni wọn bá rànà bí kò jáde sí wọn.
And the fourth day, And they didn't see the Prophet again.
Náà bá ń kùn, náà gbogbo wọn ń kùn.
They started grumbling and spouting.
Ìgbà tó máa wá, ànábì ṣe wà bọ́ta, ó lẹ́rù ń bà mí bẹ́ẹ̀ ṣe ń tò sí mi lẹ́yìn kí tàràwì kí aṣámú lẹ́yìn bẹ́ẹ̀ ṣe ń tò sí, ẹ̀rù ń bà mí kọ́lọ̀ máa lọ sọ́dọ̀ ọ̀ràn yẹn lé mi lórí, ẹgbàá lẹ́yìn lọ, ẹ lọ́ máa gbàwẹ̀ yín.
He said, "I'm afraid that Allah subhanahu wa ta'ala might make this thing compulsory for you. That is why I refuse to continue to lead you in prayer."
Tí àwẹ̀ ọdún yẹn fi délé àtàwọn àwẹ̀ mìta náà bí gbà, ànábì ò kí tàràwì rárá, ó dẹ̀ ń gba Ramadan.
To the end of that fasting of that particular year and every other years that Prophet Sallam experienced during fasting, he did not do Tarawih and was in Ramadan.
Tánàbí fi jáde láyé, kò kí tàràwì.
Till he left this world, he didn't observe Tarawih.
Àbá wa àléfà Abubakar tó jẹ lẹ́yìn ẹ̀ tó lo ọdún 2 ó lé, kò kí tàràwì.
Abu Bakr anhu did not do Tarawih.
Ìgbà tó wá dé ayé àfọwà Umar,
It was during the Umar era,
òun ló ṣẹ̀ wá jí ìṣe yẹn padà.
It was the one that revived this practice.
Torí díẹ̀ wọ́n ti rí oṣù, kò ní ṣe pẹ̀lú aṣámú, kò ní ṣe pẹ̀lú tàràwì.
Observing the moon or sighting the moon does not have anything to do with Tarawih.
Tá bá ti gbọ́ pọ́ lóṣù níbi tó yẹ ká ti gbọ́ tó fọkàn balẹ̀, ká máa bẹ̀rẹ̀ àwẹ̀ lọ ni.
Once we get the information, commence to fasting.
Tí a bá tiẹ̀ wá kí aṣámú jọ, tó bá dọjọ́ kejì, á lè máa kí.
Then when you didn't do Tarawih that very day, the next day you can do your Tarawih.
Eléyìí ṣe pàtàkì gan.
This is very important.
Ẹlẹ́kẹta náà àkíyèsí, òun náà ni bá ṣe ń kí tàràwì yìí.
The third one, how we observe our Tarawih.
Ṣé rí àwọn àyíká wa tá a wà yìí?
You see the environment
Mo ń sọ gbogbo ilẹ̀ Yorùbá yìí.
Across Yoruba area.
Ilẹ̀ Àgbọ́yé ṣẹ̀ṣẹ̀ ń dé díẹ̀díẹ̀ ni.
The understanding was just evolving.
Ìyẹn làwọn bàbá yẹn náà ṣe máa ń ṣe fún wa ní fúfú yẹ pé tá bá ti kí ìṣá ìtàn, ẹ kúkú jẹ́ akí tàràwì káwọn èèyàn máa lọlé. Wọ́n nítorí pé tá bá ti lè ní káwọn èèyàn lọlé kán lọ sùn kán wá lóru, wọn ò ní wá.
That is why the scholar make it very light for us that after Isha, then we do Tarawih immediately. Because when people are allowed to go home, you never see them again for Tarawih.
Tá bá fẹ́ kí tàràwì bó ṣe rí gan-an,
If you want to do Tarawih from in its real nature,
tá bá ti kí ìṣá ìtàn báyìí, á lọ sùn lé ni.
When we finish Isha, we go and sleep in the night.
A máa wá padà wá bí aago 1 òru.
Then we come back Around 1 in the midnight.
Á kí wọ sàárì ni.
Then we do it till Sahur.
Téèyàn kan bá dán wò ń bí, táfà kan bá dán wò ń bí, kò ní réyàn mọ̀.
If If any Afa did do such, You will never see anybody behind it.
Ní tí mò ń sọ yóò sá dìkùrù láì wọ́n sọ̀rọ̀ ó yé mi àti wọn.
It's very clear to our stand here. It's very clear to me.
Ẹ ní réyàn mọ̀.
You never see anybody
Òun ló ṣe ní kọ́ bá wa manage ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
That's what we have to manage that way.
Ṣùgbọ́n kéèsì tá a fẹ́ pa àwọn afáwa sí bẹ̀.
Our attention, we want to call our stars to.
Òun ni pé tó bá yẹ pé àlàmútàrà kéfà la fẹ́ kà, ká kà dáadáa.
If you want to recite sort of Alam Tara Kaifa, do it if appropriately.
Ká kà dáadáa. Ẹlòmíì irun má dòṣọ̀gbá ló ń kí.
Some people are doing prayer of
Tó bá ti ka fàtà ẹ̀rọ alẹ́ ọ̀la dọ̀lẹ́ àmì mọ́dé àmọ̀tánà aláàgbá alára ya sin aláàgbá akọ̀ máa kún bí yànmùyànmù yóò ń ṣe tàràwì, kò ń ṣàṣàmù.
People today, they just do the fasting hastily. They never do it calmly.
Nígbà tí mo wà ní kékeré, mo fojú ara mi rí, wọn sọ fún mi, wọ́n gbé àfa yẹn wá sórí interview ni, ó níbi mẹ́rin lòun ti ń káṣámú.
When I was very small,
Lálẹ́ ni o, kò ń ṣe different day o. Lálẹ́ ó lóun kírun aṣámú fún wọn níbi mẹ́rin.
He led Tarawih prayer in four places every night.
Ó lè rí bẹ́ẹ̀ lóòótọ́.
It's very possible.
Torí pé aláàgbá mọ́dàmọ̀tánà aláàgbá, ó tún kúrò bí ó ti fò lọ́bẹ̀ mọ́dàmọ̀tánà aláàgbá yá sin bí ayan bí gbogbo ẹ̀ bí yànmùyánmú. Eléyìí ò ń ṣe ẹ̀kọ́ Islam.
We need to change this pattern of our Tarawih. We just do Tarawih as if we are being pursued. No.
Kò sí Kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ tá bá kí ìṣá ìtàn, tá bá kí ìṣá ìtàn.
Do it appropriately. After Ishai,
Ká wá ti àwọn ọmọ ká tì síwájú, àwọn ọmọ tá a rí pọ́n lè kírun dáadáa.
Children that are very vast in Quran.
Bàtà àwọn afọ àwọn wà láyé ibi gbogbo ara lè jẹ́rìí sí èmi làwọn abletif tó jẹ́ rọ́ìdì àwọn tọ́ ibi gbogbo la máa tì síwájú.
When I was alive, our children, they used to put them in the front to lead prayer.
Gbogbo eléyìí òun náà lẹ́kọ́ Islam.
These are the lessons of Islam.
Lẹ́yìn náà, àkíyèsí mi ni pé tá a bá fẹ́ àgbọ̀dọ̀ torí pa ti ń gbàwẹ̀ látàárọ̀, àwẹ̀ tí wàá gbà, tó bá wá dalẹ̀ ká wá ní gbogbo oúnjẹ la máa jẹ. Tó bá ti jẹun jù, ó nílò lọ kírun tàràwí o.
We should limit our consumption in the night so that it will not affect our Tarawih.
Gbogbo àwọn àgbọ́yé tó pọ̀ lóríṣiríṣi oníranran.
These are the lessons we need to adhere to.
Àkíyèsí ẹ̀mí òun náà ní Lailatul Qadri wa.
Our Laylatul Qadri
Kò sínú Lailatul Qadri ká máa tó àga.
is not part of Laylatul Qadri activities to arrange chair, to arrange a lot of tables,
Kò sínú Lailatul Qadri ká máa gbowó.
Collect money during Laylatul Qadri.
Tí yẹn bá tiẹ̀ fẹ́ ṣe yẹn, a lè lo one hour fún yẹn pé tó a fẹ́ gbó, tá a bá gbowó tán, ká wá fèsì ìjọsìn.
If you want to do such, We can use just one hour, then we face
Lailatul Qadri nọ́fìlà la.